Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ẹtì, ọjọ́ 13 oṣù kejìlá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni orúkọ Jésù. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 13. Nítorí ẹnikẹ́ni tí ó bá sá pe orúkọ Olúwa li a ó gbàlà. Róòmù orí 10 ẹsẹ̀ 13. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú Fílípì orí 2, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 9 títí dé ẹsẹ̀ 11. Nítorí náà, Ọlọ́run pẹ̀lú sì ti gbé e ga gidigidi, ó sì ti fi orúkọ kan fún un tí ó borí gbogbo orúkọ, pé ní orúkọ Jésù ni kí gbogbo eékún kí ó máa kúnlẹ̀, àwọn ẹni tí ń bẹ lé ọ̀run àti àwọn ẹni tí ń bẹ ní ilẹ̀ àti àwọn ẹni tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀. Ẹsẹ̀ 11, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Àti pé kí gbogbo ahọ́n kí ó máa jẹ́wọ́ pé Jésù Kristi ni Olúwa fún ògo Ọlọ́run Baba. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nínú Bíbélì kíkà tòní, wọ́n jẹ́ kí ó yé wa wípé ní orúkọ Jésù gbogbo eékún yóò wólẹ̀. Èyí túmọ̀ sí pé o lè ṣe àkóso èyíkéyìí ìṣẹ̀lẹ̀ nípa orúkọ Jésù. Nínú ìwé Sámúẹ́lì kínní orí 17 ẹsẹ̀ 42 títí dé ẹsẹ̀ 51, Dáfídì sọ fún Gòláyàtì, ìwọ mú idà àti ọ̀kọ̀ àti àwà tọ̀ mí wá, ṣùgbọ́n èmi tọ̀ ọ́ wá ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Nígbà tí ogun parí, Gòláyàtì ti pàdánù orí rẹ̀. Agbára púpọ̀ wà nínú orúkọ Jésù. Tí o bá béèrè ohunkóhun kan ní orúkọ rẹ̀, yóò di ṣíṣe. Nítorí ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 14 wípé bí ẹ̀yin bá béèrè ohunkóhun ní orúkọ mi, èmi ó ṣe é. Ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, mo rin ìrìn àjò láti Ìbàdàn, ìlú kan ní apá ìwọ̀ oòrùn ti Nàìjíríà, lọ sí Ìlọrin. Ní ọ̀nà, afárá tóóró kan wà tí ó lè gba ọkọ̀ kan lẹ́ẹ̀kan ṣoṣo. Bí a ti ń ṣe ń súnmọ́ afárá náà, a rí àkọlé kan tí ó wí pé afárá tóóró lọ́ọ̀ọ́kán, láti kìlọ̀ fún àwọn awakọ̀ kí wọ́n dín eré wọn kù. Nítorí tí ọkọ̀ mìíràn bá ń bọ̀ láti apá kejì, wọ́n á nílò láti dúró fún un kí ó lè kọjá kí wọ́n tó lè dé orí afárá. A ti wà ní orí afárá nígbà tí a rí ọkọ̀ ńlá kan tí ó ń bọ̀ láti apá kejì pẹ̀lú eré tó pọ̀. A kò mọ̀ bóyá ẹni tí ó ń wà bọ̀ kò rí wa tàbí kò lè dúró. Kò sí àní-àní, a ó gbá ara wa. Kò sí àsìkò láti gbàdúrà, ṣùgbọ́n àsìkò wà láti pe orúkọ Jésù. Èmi àti awakọ̀ mi pariwo orúkọ Jésù. Ní ọ̀nà kan, a kọjá lára ọkọ̀ ńlá yìí ní àárín afárá. Nígbà tí a sì kúrò lórí afárá, awakọ̀ mi ń gbọ̀n pẹ̀lú ẹ̀rù tí ó fi ní láti dúró lójú ẹsẹ̀. Ní ẹ̀yìn tí mo jókòó sí, mò ń gbọ̀n pẹ̀lú ju awakọ̀ mi lọ. Nígbà tí ara rẹ̀ balẹ̀, ó béèrè, "Dádì, kí ló ṣẹlẹ̀?" Mo fèsì, Ọlọ́run ti fẹ́ afárá. Fún èyí tó kù nínú ìrìnàjò náà, a kàn ń wí pé ó yani lẹ́nu. Olùfẹ́, Ní pípe orúkọ Jésù, àwọn ohun ìyanu máa ń ṣẹlẹ̀. Nítorí náà, tí o bá rí ara rẹ nínú ìṣẹ̀lẹ̀ tí o sì fẹ́ kí o bọ́ sí abẹ́ ìṣàkóso, pariwo orúkọ Jésù. Gbogbo agbára yóò sì tẹríba fún àṣẹ rẹ̀. Kókó inú ẹ̀kọ́ yìí, orúkọ Jésù kò lè ṣe àṣetì. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Tímótì kìíní, orí 1 títí dé orí 6 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Gbogbo ayé gbé Jésù ga. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.